Yeah, good morning, everybody. Morning exercise. Kí n tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kọ́kọ́ gbé ẹṣin síwájú kẹ̀kẹ́, kí má bàa gbé kẹ̀kẹ́ síwájú ẹṣin. Ṣé rí, àìmọye èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Christian ni mí, ṣùgbọ́n àìmọye wòlímọ̀ tí mo ti lọ, àìmọye wòlímọ̀ tí mo ti lọ. Torí kí ni? Mi ì condemn Islam, mi ì condemn Islam. Mò ń sọ fún àwọn èèyàn wípé bàbá tó bí bàbá bàbá mi, òun ni ó fún àwọn mùsùlùmí ní ilẹ̀ àkọ́kọ́ tó ń fi kọ́ mọ́ṣáláṣí ní oko wọn. Oko yẹn ti dìlú nísìn o, mi kàn fẹ́ dárúkọ bẹ̀ yẹn ni, ó ti dìlú gan nísìn. Ilẹ̀ tí àwọn mùsùlùmí tó ń fi kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́ níbẹ̀ yẹn, bàbá mi ló, bàbá tó bí bàbá mi, òun ló fún wọn. Christian dẹ̀ ni bàbá bàbá mi. Ẹ mi condemn Islam, ṣùgbọ́n ìyí tó bá lè gbà, má máa ṣe fún ọmọlàkejì ẹ, má máa síndìí àbòsí, má máa lo ẹ̀sìn kó máa fi ba nǹkan jẹ́, kó máa fi dárúgúdú sílẹ̀. Ẹ̀yin àáfàá yìí tí yín ti pọ̀ jù. Ẹ̀yin náà lẹ lọ gbé Tani Ọlọ́run, ó sùn Kùránì o, ó condemn yín o, ó ṣe kinní kan o, ó sọ̀rọ̀ sáwọn àgbàlagbà. Gbogbo àwọn àáfàá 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 yín tán ti ń rí dínkù àwọn àgbàlagbà, bàbá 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 ńkọ́? Kí lẹ ṣe sí wọn? Ẹ́ kí lẹ ṣe fún wọn? Èmi bí mo ṣe wà yìí, tán bá ń ṣọdún iléyá, àwọn èèyàn mi, àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ Muslim, ó yá, ẹja lọ, màá gbé wọn sínú mọ́tò, à á lọ káàkiri. Àìmọye àwọn tó lórúkọ tó lórúkọ àtàwọn tó mọ̀yàn, irú àwọn tó mọ tó tún jẹ́ èèyàn àsábárí gan pàápàá, á lọ bá wọn ṣe ọdún iléyá, tá a máa jẹran, tá a ṣe gbogbo ẹ̀, tá a fi lé pọtí, tá a fọ̀nà roka. Yusuf, Ustad Yusuf Adépọ̀jù Akadip, gbogbo ẹ̀yin tẹ́ ń bú Tani Ọlọ́run, tẹ́ ń bú àwọn èèyàn tó ń sọ̀rọ̀ sẹ́sìn yín, ẹ lọ sí Akadip TV, Akadip TV, ẹ lọ wò látòkè désàlẹ̀ gbọ̀n, kẹ́ wo yamayama tí Yusuf ń ṣe, tí ó mọ mọ́ àwọn ọ̀rọ̀ kan wá nínú Bíbélì, ó fi Quran sílẹ̀, ó wá ń teach Bible. Tó bá yẹ pé pásítọ̀ ní ẹ já mọ̀, tó bá yẹ pé ìmáàmù ní ẹ já mọ̀, Quran tó yẹ kó máa teach, kó máa fi sọ fún àwọn èèyàn káwọn èèyàn yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀, á fi ilẹ̀. Mission ẹ̀kọ́ nìyẹn. Mission tiẹ̀ ni wípé kó wá mú àwọn ọ̀rọ̀ kan nínú Bíbélì tó máa fi gbé irọ́ ẹ̀ lẹ́sẹ̀, kò ní mú òótọ́ tó wà nínú Bíbélì jáde káṣírí ẹ̀ má bàa tú. I find it absolutely flabbergasting láti máa rí i pé Yusuf Adépọ̀jù Akádìpọ̀ ń ṣe gbogbo yamayama yìí. Absolutely flabbergasting. Ṣé flabbergasting ní ká pè ní àbí flabbergasted àbí kinní kan? Ẹ̀ níbínú ni tọ́rọ̀ bá káyàn lára, èèyàn lè ṣe òyìnbó sọ́ngbà míì. Ibi tó ti lo yẹ kó lo past tense, ó lè lo present tense síbẹ̀. Èdè òyìnbó kìtì kì í ṣe èdè bàbá mi. Wọ́n ní pé caterpillar, mo fi eyín mẹ́ta forí ṣánlẹ̀, mo sọ̀rọ̀ títí, mo sọ òyìnbó títí, mo gba sàbúkẹ́ẹ̀tì o. Ayé gbé mo gbé ìyẹn tiẹ̀ kọ́. Grammar no be my language, ẹja gbàgbé. It's absolutely flabbergasting láti rí i pé Yusuf Adépọ̀jù ó ń ṣe yamayama yìí. Ẹ lọ sí Akadip TV. Ṣé àwa ta ní mùsùlùmí lọ́rẹ̀ẹ́, ta ní mùsùlùmí nínú ẹbí, ta ní mùsùlùmí lánàá, mo ṣe máa ń tẹnu mọ́, ta ní mùsùlùmí lọ́rẹ̀ẹ́ tán dẹ̀ jẹ́yàn tó dáa, tá a máa sọ̀rọ̀ sí Muhammed tàbí Islam náà nísìnyí, páwa náà a fẹ́ fi ọ̀nà yẹn ká fi máa kó àwọn èèyàn wá sínú Christianity. Tá a bá bẹ̀ sí ṣe bẹ́ẹ̀, ṣé kínú àwọn tó bá ń gbọ́ irú message yẹn, ṣé kínú wọn máa dùn? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ẹ̀yí dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì, nípa ìsọjí, nípa iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu wọ́n fi ń gba àwọn èèyàn sínú Christianity. Bẹ́ẹ̀ tí yín akatakítí, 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 blasphemy, blasphemy, máa condemn kínní. Ẹ lọ sí Akadip TV, ẹ lọ wo gbogbo yàmàyàmà tó ń ṣe, bíi pé kó máa sọ pé Jesus Christ was not crucified. Jesus Christ was not nailed. He was hung. Jesus Christ is not the Son of God. Jesus Christ didn't resurrect. Jesus Christ is not God. Ó ní yamayamaya. Kí ló fẹ́ gbà ń bẹ̀? Kí ló fẹ́ gbà ń bẹ̀? Pé àwọn èèyàn sínú Islam ní ọ̀nà tó tọ́. Ṣé ká máa sọ àwọn atrocity tí Muhammed náà commit ní tó wà nínú àwọn Sahih al-Bukhari and Muslim, tó wà nínú àwọn hadith, gbogbo iṣẹ́ burúkú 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 tí Muhammed ṣe ń bẹ̀? Ṣé ká náà máa yọ síta, ká máa sọ nípa iṣẹ́ rere tó ṣe, ká máa sọ àwọn iṣẹ́ burúkú tó náà ṣe tí Muhammed ṣe, ká máa yọ síta, ká fi back ẹ̀rọ bọ́ àwọn kan ṣe sọ tán ní Muhammed is a nap, nap lọ́sùn. Muhammed is a nap, NAPP, not a perfect prophet. Nap, nap is NAP, pé lọ́sùn bẹ́ẹ̀. Tẹ́ jẹ́ ká tún fi p yẹn mọ́, ká tún pè ní ó yá lọ́sùn, ká form òyìnbó tí wà bẹ́ẹ̀. NAPP, not a perfect prophet. They are talking about Muhammad. Ṣé káwọn náà máa sọ bẹ́ẹ̀ náà? Ṣé inú àwọn tó jẹ́ Muslim, ṣé ni wọ́n máa dùn? Mo ń wo fídíò kan nísìnyí. Yusuf Adépọ̀jù, ó gbé woman kan wá sórí stage, wọ́n jọ ń sọ̀rọ̀, ó interview ẹ̀, wọ́n jọ bóyá wọ́n ṣe debate. Àwọn ọmọ tí ò dẹ̀ nímọ̀ ló máa mú tó máa bá debate. Àwọn tó nímọ̀ tó bá bá wọn debate, wọ́n máa ń nà mọ́lẹ̀ gidi gan, tá máa fi ṣe ẹ̀yẹ, tó máa fi ṣe ẹ̀yẹ, tó máa wo tó máa àìmọye àwọn tó ti jọ debate, tó ti nà pa, tó ń béèrè question lọ́wọ́ ẹ̀ tó tí ò lè dáhùn, tó ń dojú ti Islam. Tíyàn bá ti fẹ́ ṣàbòsí, tíyàn bá ti ṣàbòsí, ọjọ́ kan ọjọ́ kan ó máa tẹ́. Mo ń wo fídíò kan nísìnyí tó ṣe pẹ̀lú woman yẹn. Ó porúkọ woman yẹn ní Madam Tóyìn. Ó wá lọ mú Isaiah chapter 9 verse 6. Ẹ wá máa gbọ́ àgàbàgebè o. Ó ní kó ka Isaiah chapter 6 yẹn. Woman yẹn wá kà nínú Bible ẹ̀. Ó wá débi kan tó sọ pé ọmọ Ọlọ́run, pé ẹ àdèmá máa pè ní Ọlọ́run. Ó wá ní ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀. Ṣé Ọlọ́run ni Jésù? Ṣé iná gbàgbé pé ẹ gbàgbọ́ pé Ọlọ́run ni Jésù? Ó wà ní gàgàgàgàn, ó wà cross legged. Woman yẹn náà kò dẹ̀ ní ìmọ̀. Ìgbà tó ń bá ní kán wá sí Bible study, wọn ò ní wá, kò ní ìmọ̀. Woman yẹn náà wá pé òun náà gbà pé ọmọ Ọlọ́run ni Jésù o, pé òun ò sí ni o, pé òun ṣàmọ̀ pé Jésù kíní kan ni. Ó wá ní ṣé ẹ olóhùn ò sí ń bẹ̀ ńgbà tán kọ Bíbélì? Ó ní ẹ̀ sí ń bẹ̀ ńgbà tán kọ Bíbélì. Ó wá sọ fún Akadip náà pé Akadip náà ò sí ń bẹ̀ ńgbà tán kọ Quran. Akadip ní kíní. Ó ṣàní kó ka ẹ Isaiah chapter 9 verse 6 yẹn. Ẹ máa gbọ́ nǹkan tó wà nù Isaiah chapter 9 verse 6 tó ní kó ká o. Tí Akadip wá ń yọ ọ̀rọ̀ kan, this guy, ó dà pé scammer ni bọ̀bọ̀ ìbọn ṣe ń sọ̀rọ̀ ẹ̀ lóòótọ́. Ó dà pé scammer ni Akadip yẹn, bóyá ó rí nǹkan gbà látòkè àbíbì kan ló fi ń ṣe gbogbo kinní yẹn, because hypocrite ni. Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ o. Ìtí Bíbélì fi fìdí ẹ̀ múlẹ̀ tó yẹ kó yé ló tún béèrè lọ́dọ̀ woman yẹn. Woman yẹn náà tún ní làákàyè láti sọ pé, ah, ẹ̀ ń béèrè foolish question lọ́wọ́ mi. Ṣèbóun ni Bíbélì sọ yẹn náà pé orúkọ báyìí la máa pè Ọlọ́run, mighty God, nínú Isaiah chapter 9 yẹn. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Isaiah chapter 9, ẹ máa gbọ́ o. Ó ní, "For to us a child is born, to us a son is given, and the government shall be upon his shoulder, and his name shall be called Wonderful Counselor, Mighty God." Ṣẹgbọ́, Bíbélì ló sọ, Àsáyà ló prophesy ẹ o pé his name shall be called Mighty God. Akadip tó wá ní effrontery láti máa béèrè stupid questions. Counselors, Mighty God, Everlasting Father, Everlasting Father. Father, ẹ gbogbo Jésù àti Ọlọ́run ìkan náà ni wọ́n, àtẹ̀mí mímọ́. Gbogbo ìgbà ni Jésù máa ń refer sí Ọlọ́run pé bàbá òun ni, tó máa ń sọ wípé tẹ́ bá ti rí mi, ẹ ti rí Ọlọ́run, torí èmi àti bàbá mi, bàbá mi wà nù mi, èmi náà wà nù bàbá mi, ìkan náà ni wá. Akadipo ní rí yẹn sọ o. Ibi tó ti máa fi sophistry, stupid and foolish sophistry, tó máa fi bo irọ́ mọ́lẹ̀, tó máa fi bo òtítọ́ mọ́lẹ̀ rádà, tó máa fi bo òtítọ́ mọ́lẹ̀, torí pé ó fẹ́ gba ó fẹ́ fìdí irọ́ ẹ̀ múlẹ̀, ibẹ̀ ló máa sọ. Òun ló wà nínú Isaiah chapter 9 verse 6 yìí. Mighty God, Prince of Peace, Prince of Peace, ọmọ aládé àlàáfíà. Ṣé Muhammed jẹ́ ọmọ aládé àlàáfíà ni? Muhammed ń pààyàn. Gbogbo ìwà tí Muhammed ṣe, ṣé ká máa tú síta nísìnyí? Ẹ ní fi ṣe wáàsí tẹ bá ti délé kéwù tàbí tẹ bá ti ń ṣe lecture yín. Bó ṣe gba Aisha, bó ṣe fẹ́ Aisha ọmọ kékeré, Ọmọ 6 years old tó tẹ̀sán wá consummate ní at the age of 9, ẹ̀ ní sọ yẹn. Àmì ẹ̀ bó ṣe gba Zainab ńkọ́, ìyàwó ọmọ ẹ̀, surrogate son ẹ̀ Saheed, tó ẹ pọ́pọ́ ẹ̀ ló dàgbà sí, gbogbo bẹ́ẹ̀ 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 lọ, ẹ̀ ní sọ yẹn. Ti Jésù Kristu ẹ máa máa rí, ẹ máa máa blaspheme ẹ máa máa blaspheme Jésù Kristu, ẹ máa máa ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ dùn mí. Àwọn PFN, Pentecostal Fellowship of Nigeria, àwọn CAN, Christian Association of Nigeria, àwọn pastor, àwọn prophet, àwọn tó ní ìmọ̀, àwọn tó ní ìmọ̀, àwọn tó lóye, wọ́n jókòó síbẹ̀, wọ́n dẹ̀ ń wá kádìpọ̀ àtàwọn tó ń ṣe yánmayànmá, ẹ̀wọ̀n ọ̀dẹ̀ sọ̀rọ̀. Well, ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Kìrìsìtẹ́nì náà bẹ̀tẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ti ní tán bá ti gbá ẹ lójú létí ọ̀tún, kó kọ tòsì sí. Well, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ ńgbà yẹn náà. Bẹ̀t má foko mi ṣọ̀nà. Ọjọ́ kan nìyẹn máa ń kọ o. Bẹ́ẹ̀ ṣe push Tani Ọlọ́run títí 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 ni ẹ tó fi dìde. Ẹ lọ gbé, ẹ máa rí ẹni tó tún le ju Tani Ọlọ́run lọ, orí yín máa wálẹ̀. Ẹ wá arrest mi tàbí kẹ́ ẹ pa mí. I'm not afraid. You can kill me if God allows it. If God allows it, okay, fine. Àdúrà mi kan kí n tó kú ni pé, Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tí n bá ti dá, dáríjì mi. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ mọ̀ dá èyí àti mi tí mo mọ̀ mọ̀ dá, dáríjì mi. Gẹ́gẹ́ bí olè yẹn tó ṣe sọ lórí àgbélébù ní ìtàn kan Jésù mọ́, olè tó wà ní ẹ̀gbẹ́ Jésù tó sọ pé, "Rántí mi o níjọba bàbá rẹ̀." Ó dẹ̀ wọ ìjọba ọ̀run lọ́jọ́ yẹn. Ní tí màá kọ́ ṣe nìyẹn. Akadipu ilé ló wá ń sọ fún woman yẹn, ó ní, "Madam Tóyìn, ṣé ẹ̀yin náà gbà pé Ọlọ́run ni Jésù?" Wọ́n tún wá fi Jésù pa. Ó tún wá ní, ẹ máa gbọ́, ẹ jẹ́ ká ka Quran chapter 5, bóyá Quran chapter 5 verse 6 àbí nǹkan lóní kan kà, àbí Quran chapter 6 àbí Quran chapter 5 lóní kan kà, tó ní kan lọ sí verse 101 or so, tí arọ́ wà sí abẹ́ni tó ń ka Quran yẹn náà ló wá ní pé ló wá ń sọ nǹkan tí wọ́n ní ọjọ́ àgbéǹde àlùkáìmọ̀, ọjọ́ gbéǹde, wọ́n ó pe Jésù, wọ́n ó pe Mèrí, wọ́n máa béèrè lọ́wọ́ Jésù wípé, "Jésù, ǹjẹ́ wọ́n ló sọ fún àwọn èèyàn yìí pé Ọlọ́run ni ọ́, àbí pé kán máa bọ́, kán sì máa bọ Mèrí?" Èmi ò rí ibi tí Jésù ti sọ pé kán máa bọ Mèrí o. Bóyá nítorí wọ́n rí èyí táwọn Catholic ń ṣe tán ní Holy Mary, Mother of Jesus, bless us, bóyá ìyẹn náà dì mú o. Èmi ò rí ibi tí Jésù ti sọ pé kán máa bọ Mèrí rí o. Tí akádìbò ń pa tó ní wọ́n pe Jésù pé lọ́jọ́ ìgbéde àkàmọ̀ àlùkámọ̀ àbí kí ni wọ́n ti máa ń pè, wọ́n á pe Jésù pé, "Jésù, wá, ìjẹ́wọ́ ló ní kán máa wá, kán máa bọ́ ẹ́? Ìjẹ́wọ́ ló ní kán máa bọ Mèrí, Mọ́ríámọ̀ ìyá rẹ̀?" Ìyẹn náà wá ń ka Quran yẹn. Níbi tó wà ní Quran, wọ́n wá ń fi Jésù pa. Wọ́n á ní ó wá ń ṣe bẹ́ẹ̀ ni pé Jésù máa máa sunkún tó bá ń sọ̀rọ̀. Wọ́n wá ń ṣe pé Jésù máa máa sunkún tó bá sọ̀rọ̀. Ẹ̀yin máa gbọ́, ṣé èèyàn lè ṣe bẹ́ẹ̀ sí Muhammed? Kí ni wọ́n máa bí yín dànù? Ìgbà tí kòkó bá ń ṣe iṣu, ẹnìkan ò ní gbọ́. Ìgbà tó dó bá ń gúnyán, láruwo máa ta. Ìgbà tẹ́sí bá ń jẹ légbò, ẹ̀ ní sọ̀rọ̀. Ìgbà tẹ́légbò bá ń jẹ ṣinṣin, lẹ́ máa máa pariwo. Ó wá ń kà nínú Kùránì yẹn, ó ní wọ́n pe Jésù Ìsá, pé Jésù ní nọ́ọ̀mù, ǹjẹ́ lóòótọ́ ló sọ wípé kán máa bọ ẹ́, pé Ọlọ́run ni ẹ́? Pé Jésù wá pé, "Olúwa mi, èmi ò máa rán wọn bẹ́ẹ̀ pé kán máa bọ mí o. Olúwa mi, ẹ ṣàánú mi, ń sọ fún wọn pé kán máa bọ mí." Wọ́n ṣáà fi ṣe wàásù báyẹn. Ṣe é pé olórí burúkú lẹ́yìn pípọ̀ wọ̀nyí? Ìyí tí Bíbélì dé fìdí ẹ̀ múlẹ̀ níbẹ̀ yẹn pé Jésù Kristi ó ń fi Àsáyà ń prophesy ẹ̀ pé Jésù Kristi, pé ẹnìkan ń bọ̀, pé ó dẹ̀ wà nínú New Testament náà, nínú ìwé Luke náà, ibi tí Jésù ti tí àwọn áńgẹ́lì tó ti sọ fún àwọn amòye tó fẹ́ lọ bá, tó sọ pé àti bí ẹnìkan o, unto us a child is born o, tó ti pé ó wà nínú Bíbélì náà, nínú Luke, nínú New Testament. Old Testament, Old Testament lélẹ́yìí wà o. Wọ́n tún fìdí ẹ̀ múlẹ̀ nínú New Testament o, níbi tí àwọn amòye tán ti fẹ́ lọ, tán ti rí ìràwọ̀, tán ti rí áńgẹ́lì, tán ti tí Ọlọ́run ti farahàn wọ́n pé kán lọ sí ìlú kan báyìí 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 ní Bethlehem, pé wọ́n máa rí ọmọ kékeré ta bí síbẹ̀ níbùjẹran, tán fi lọ fún ní ẹ̀bùn. Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ fún Muhammed? Muhammed tó yẹ pé ìdí òrìṣà náà bí sí, tó yẹ pé òrìṣà náà fi ìdí òrìṣà náà fi sọ lórúkọ, tó yẹ pé bàbá ẹ̀ Abdullahi abọ̀rìṣà ni, ìyá ẹ̀ náà abọ̀rìṣà. Òrìṣà tó ń sin ní Mẹ́kà tẹ́ ń pariwo tẹ́ ẹ̀ pé kínní, it's more than 360 days, 360 idols. Ká sọ pé ọjọ́ kan òrìṣà kan ni ní ọdún ẹ tẹ wá ń pariwo, tẹ ń ṣe yamayama. Ntí akádìpù sọ níbí báyìí tó fi ń kanta woman yẹn, tó fi tó ń fi rọ́, tó ń fi rọ́, tó ń fi tó ń yí irọ́, tó ń yí irọ́, propaganda, propagandas and lies, tó fi ń propagate Islam, Tó fi ń condemn Christianity, tó fi ń condemn Christianity àti Christian faith. Wọ́n fìdí ẹ̀ múlẹ̀ ń bẹ́yẹn o, kò gbàgbọ́. Gbogbo ibi tí wọ́n bá ti sọ wípé, gbogbo ọ̀nà ibi tí wọ́n bá ti fi àpẹẹrẹ hàn pé ọmọ Ọlọ́run ni Jésù, Akadipo ní lọ́bẹ̀. Ẹ máa gbọ́ o, John chapter 10 verse 30, ẹ lọ kà á. "The Father and I are one." Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. John chapter 10 verse 30, John 17:21, That they all may be one, as thou, Father, art in me and I in thee, that they also may be one in us. Jésù ló sọ bẹ́ẹ̀ o pé Father only that they all may be one as thou, that means as you, Father, art in me, as you, Father, art in me. Àwọn classical English náà ń kọ síbẹ̀ yẹn o, art in me and I in thee, that they also may be one in us. Ó tún wà John chapter 1 verse 18, that no one has ever seen God. Ẹ máa gbọ́ o. No one, John chapter 1 verse 18, that no one has ever seen God, but the one and only Son, who is himself God, who is himself God. I will take it again. John chapter 1 verse 18, that no one has ever seen God, but the one, who is that one? Jesus Christ, and the only Son, that is Jesus Christ, who is himself God and is in closest relationship with the Father, has made him known. Akadipo ní fàbẹ̀yẹn yọ pé Jésù gangan òun ni àwòrán èèyàn, àwòrán Ọlọ́run nínú ènìyàn, òun gangan ni Ọlọ́run. Akadipo ní lọ síbẹ̀, kò dẹ̀ lè yé náà, kò mọ̀ pọ́lọ́run lè ṣe bẹ́ẹ̀ náà, kò mọ̀ pọ́lọ́run lè ṣe ohunkóhun, kò mọ̀. Ìgbà tó wà nínú Jeremiah chapter 32 verse 27 pé "I am the God of all flesh, there is nothing too difficult for me to do." Kò sí ohun tí mi ò lè ṣe, mo lè wà nínú ènìyàn. Ẹ wo bó ṣe bí Jésù náà. It's not of human descent or human relation, àbí báwo la ṣe máa sọ ẹ́? It's not of natural descent. The birth of Jesus Christ, how Jesus Christ was conceived, it was not by natural descent nor of human decision. It is by the Spirit of God, the Holy Spirit. Ọ̀rọ̀ yẹn náà sọ sínú ẹ̀, but Akadipo ní lọ́bẹ̀ yẹn láti fìdí ẹ̀ múlẹ̀. Ẹ máa gbọ́ o. Colossians chapter 2 verses 9 to 10. For in him the whole fullness of deity dwells bodily and in Christ. Ẹ máa gbọ́ Colossians chapter 2 verses 9 to 10. For in him, in Jesus Christ, the whole fullness, gbogbo pípé of deity, tó yẹ pé bí òrìṣà, bí Ọlọ́run, bí nǹkan tá a lè sọ, deity dwells bodily and in Christ. Dwells bodily and in Christ you have been brought to fullness. He is the head over every power and authority. Akadipo ní lọ síbẹ̀ yẹn kó lọ kà á. Jesus the Word of God, Akadipo ní lọ síbẹ̀ kó lọ kà á o. Kò fi sọ pé ó toró máa ṣubú náà, ó mọ̀ pé òun máa kàńtara wọn, ó mọ̀ pé òun máa criticize ara wọn. Jesus the Word of God, John chapter 1 verse 1, tó ní pé in the beginning was the Word, and the Word was with God, and the Word was God. Tó tún wá sọ fọ́dà pé through him, through the Word, everything was made. Nothing that is made was nothing that was made without Jesus Christ, without the Word. Nothing that was made was made without him, without the Word of God. Ọlọ́run gangan ni ọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run gangan ni ọ̀rọ̀ ẹ̀. Ọ̀rọ̀ yẹn náà la sọ sínú wúndíá Mary. Ọ̀rọ̀ yẹn la sọ tó fi lóyún pé ó lóyún o, ó dẹ̀ rí bẹ́ẹ̀, àṣẹ́gun, ó dẹ̀ lóyún. Ìdí ẹ̀ la fi bẹ̀rẹ̀ believe nínú Trinity.
Ṣe mọ̀ Akadipo ní lọ síbẹ̀ yẹn? Tẹ́ bá tún lọ ka John chapter 1 verse 14, ó ní, "And the Word became flesh." The Word, in the beginning was the Word, and the Word was with God, and the Word was with God, and God was the Word. Ó wá tún sọ, tẹ́ bá tún lọ, that's John chapter 1. Tẹ́ bá tún lọ sí John chapter 12, ó ní, "As many that believe him and receive him, he gave them the right to become the children of God." As many that believe in him and received him, they he gave right to become the children of God. Ó tún wá sọ further ní 13, verse 13 yẹn, ó ní, "Children not born of natural descent, not born of natural descent, nor of human decision." Kò lè yé wọn nígbà tí wọn lẹ́mìí mímọ́, kò lè yé wọn. Ẹ́ ó tún wá sọ nínú 14, John chapter 14, ó ní, "And the Word became flesh and dwelleth among us." Ọ̀rọ̀ yẹn wá di ọ̀rọ̀ tá a sọ sínú Mèrí yẹn. Ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ni ọ̀rọ̀ yẹn. Ó wọnú Mèrí, Mèrí lóyún. Ọ̀rọ̀ yẹn náà wá di ẹran ara. Nígbà tí Mèrí bímọ, ó di ọkùnrin, gẹ́gẹ́ bí a ti sọ tẹ́lẹ̀, tá a ti sọ àsọtẹ́lẹ̀ nípa ẹ̀, tó dẹ̀ wá múṣẹ nínú New Testament. Ó ṣe mọ̀ pé Old Testament is the covenant concealed and the New Testament is the covenant revealed. So ọ̀rọ̀ yẹn wá jáde, ó wọnú Mèrí, ó di ọmọ, ó wọnú Mèrí wúndíá tí ò tí mọ ọkùnrin, tí ò tí mọ kìnní, tọkọ ẹ̀ ò tí fẹ́, ó dẹ̀ lóyún, ó wá bímọ yẹn. Ọ̀rọ̀ yẹn wá di Jésù Kristi, ó di èèyàn, ó di flesh. Òun ló sọ nínú John chapter 1 verse 14 yẹn, "And he became flesh and he dwelled among us. He dwelleth among us." Ó gbé pẹ̀lú wa. "And we saw the glory." A dẹ̀ rí ògo náà. Akadip, why tó fi ń contradict ọ̀rọ̀ Ọlọ́run, for God's sake? Quran, àwọn èèyàn sọ pé Quran, wọ́n sọ, àwọn máa ń sọ pé Antichrist òun ni Muhammad, pé Quran propaganda ni. Wọ́n mú ọ̀rọ̀ látinú Bíbélì, wọ́n á mú wá, wọ́n á sọ pé Islam ti wà látàyè Abrahamu. Wọ́n á ní Solomon ó wẹ Bilikisu alága wúrà Òṣùgbó tó ń pè ní Ṣùgbó, tó tún máa ń pè ní Malik, àbí kí wọ́n tún máa ń pè, ó tún ní kíní kan tó tún pè ní Ethiopia. Wọ́n ní Solomon wá wẹ̀ sínú Islam. Ṣé ẹ̀sìn Solomon ni ẹ̀sìn Islam? Ṣé ẹ̀sìn Solomon, ṣé ẹ̀sìn Islam ni ẹ̀sìn Judaism? Tẹ́pẹ́ ẹ̀sìn Solomon ni ẹ̀sìn Islam, kí ló dé fi ń counter àwọn Christian? Kí ló dé fi ń counter Judaism? Kí ló dé fi ń condemn Jésù Kristi? Tẹ́pẹ́ ẹ̀sìn Islam ni ẹ̀sìn tí wọ́n wẹ Bilikisu sí, tẹ́pẹ́ kí Islam tó dé, Bilikisu ti lọ bá Solomon ní 1000 BC kí Muhammed kan tó bí Muhammed, kí kan tó bí Jésù, 1000 BC kó tó di pé Muhammed gangan pàpà ṣẹ̀ṣẹ̀ wá dé. Tẹ́kùn àwọn ará Júù ti ní ẹ̀sìn wọn tó ń sìn, Judaism. Tẹ́pẹ́ ìyẹn ni Solomon wẹ Bilikisu sí, torí Bilikisu alágbára obìnrin ni, òòrùn ló máa ń bọ. Ó jọba ní Yemen, àwọn South East Asia yẹn. Ó jọba ní Yemen, ó jọba ní Ethiopia. Òkìkí ẹ̀, empire pọ̀ rẹpẹtẹ, kí ó pọ̀ rẹpẹtẹ tí wọ́n bẹ̀rù ẹ̀, torí alágbára èèyàn ni. Èèyàn lásán kọ́, bí àǹjọ̀nú nínú èèyàn ni. Ọlọ́run máa ń dá àwọn àǹjọ̀nú kan bẹ́ẹ̀, àwọn àkàndá èèyàn kan bẹ́ẹ̀ ẹ́. Ṣùgbọ́n nǹkan tó ń ṣe ni pé òòrùn lòún ń bọ bẹ̀tọ́. Ọlọ́run filẹ̀ títí di ìgbà tó máa pàdé Solomon. Ó gbé ògo Solomon yọ àti ọgbọ́n ẹ̀. Ìyẹn ló fẹ́ lọ enquire, ló fi lọ sí ilẹ̀ Israel, tó fi lọ bá Solomon, kó tó di pé Solomon bá sùn, kó tó bímọ. Ọmọ ọmọ ẹ̀ ló ń di àwọn ló di ọmọ ọmọ ẹ̀ ní ìran ọmọ ọmọ ẹ̀, ìran ọmọ ọmọ ẹ̀ ní the last emperor of Ethiopia, Emperor Haile Selassie. Jah Rastafari, Jah Rastafari. There is a land far, far away. It's called Addis Ababa. And none of the government can bring the oh, ẹ wo what, oh my God, ó pọ̀ ṣíkà túlẹ̀ ẹ́. Judaism ní wọ́n wẹ̀ sí, náà wẹ̀ Bilikisu sí, tẹ̀ wá ń claim pé kíní wọ́n ti sọ pé Islam kò ń lo pé Quran propaganda ni láti jẹ́ pé àwọn èèyàn múyàn by force kan mú wọn wọnú Islam. Gbogbo àwọn tó wà ní Yemen yẹn, Christian ni wọ́n tẹ́lẹ̀, wọ́n pa wọ́n dànù ní Turkey. Christian ni, Christianity, Christian era ní gbogbo kíní yẹn ẹ from six títí di 650, Christian era.
CE. Ṣé ká máa sọ gbogbo yẹn nísìnyí? Ṣé irú àwọn tó ń support tí ò gbà fún àwọn àfa alákatakítí ẹ̀sìn Ìlọrin yẹn tó ń ba nǹkan jẹ́, tó ń pe Ìlọrin ní ilẹ̀ Kùránì, tó ń ba nǹkan jẹ́, ṣé àwọn Muslim tí wọ́n gbà bẹ́ẹ̀, irú àwọn bíi ààrẹ òpìtàn Laji Abbas, ọlọ́pọlọ pípé ni máa yẹn, ọlọ́pọlọ pípé ni. Tíyàn bá tún ro irú àwọn báyẹn, ìyàn ò ní fẹ́ sọ̀rọ̀ sí Islam, ìyàn ò ní fẹ́ sọ̀rọ̀ sí Muhammed. Tíyàn bá ro àwọn family mi, àwọn èèyàn mi, àwọn èèyàn mi, àwọn èèyàn mi tán jẹ́ Muslim, ìyàn ò ní fẹ́ sọ̀rọ̀ sí Islam. Better iṣu iṣu ẹni ní mú ní tọwọ́ bepo. Àwọn ọmọ sàn tí ń kó pópó báyà wọn rè, àwọn ọmọ àlè yìí tán máa sọ kàtàkàtà, àwọn ló máa jẹ́ kíyàn ló máa jẹ́ kíyàn máa bínú ẹ́. Gbogbo ibi tí wọ́n ti sọ nínú Bíbélì, tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé Jésù Kristi ọmọ Ọlọ́run, tó lè ti fàpẹ́rẹ́ hàn, akádìpọ̀ ní lọ síbẹ̀ ẹ́. Isaiah chapter 7 verse 14, ẹ lọ kà á, tá ti prophesy nínú Old Testament, tó ní pé tọ́lọ́run sọ pé, "I'm God, and a woman, a virgin shall be with a child, a virgin shall be with a child, and he shall born a son, and she shall born a son." A virgin shall be with a child, shall be with a child yẹn pé ó máa pregnant ní wọn interpretation ẹ o, and shall born a son, á wá bímọ ọkùnrin, and the name shall be called Emmanuel, meaning God with us. God with us ní meaning Emmanuel. Àwọn wòlíì ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú Old Testament, àṣà ti sọ. Akadipo nírí yẹn kò ní gbàgbọ́ bí Bíbélì ti sọ pé God with us, Emmanuel. In tó máa ń ṣe, in tó ṣẹlẹ̀ ni pé nínú Quran, Isa nìkan lẹ mọ̀ Jésù sí. Ẹ mọ̀ pé Jésù olórúkọ rẹpẹtẹ ni. Ẹ mọ̀ pé ó ń jẹ́ Emmanuel, ó ń jẹ́ Counselor, ó ń jẹ́ Holy Spirit. In fact, ó prophesy ẹ̀ náà gan pé ńgbà tó ń pòun lọ, ó sọ ọgbà tó máa kú, tó máa pa àwọn tó máa crucify, ó ní òun tún máa jíǹde. Ó ní òun bá wa lọ, ó ní ṣùgbọ́n òun ní fi yín sílẹ̀, òun máa padà wá, òun máa bẹ bàbá, bàbá máa rán ẹ̀mí mọ́ sí, and my Father will send you this another helper, counselor, comforter. Ó pè ní counselor. Ìbí Àsáyà ṣe pè náà nínú counselor, òun náà ni Jésù pè pé ẹ̀yin ẹ̀ máa jẹ́ counselor, ó máa jẹ́ spirit, ó máa jẹ́ spirit, spirit ni o, and he will be with you forever. Bẹ̀ táwọn akadipi tó bá fẹ́ ṣe, wọ́n á ní pé ẹ̀hẹ́n, Jésù ti sọ wípé Muhammed ń bọ̀. Kán lọ ka John chapter 14 verse 15 yẹn àbí verse 16, níbi tó sọ pé, "I will send you a comforter." Wọ́n á ní pé Muhammed ní comforter yẹn, torí pé orúkọ Muhammed comforter ni. Orúkọ Muhammed orúkọ òrìṣà ni sí òrìṣà, sí ọlọ́run wọn, òrìṣà ní Saudi Arabia. Kẹ lọ gbọ́, ẹ lọ ṣèwádìí. Àfi tán bá kàn fi tán kàn ṣe nísìnyí náà ẹ̀ṣẹ̀ ń ṣe. Bàbá mi jogún, bàbá mi gbé Bible kan, ó gbé dictionary kan. Dictionary yẹn, mi ì rí dictionary mọ́ dùn ní, ó dẹ̀ dùn mí. Ó ga tó báyìí ní University of Ibadan lọ́wọ́ Professor Lambo. Professor Lambo ló ti gbé fún. Ibi tí bàbá tàwa bá ti ń sọ òyìnbó, bàbá mi read Mohammedanism, ó mọ̀ nípa Quran, ó mọ̀ nípa Islam, ó mọ̀ nípa Christian, ó classic, ó study Bible knowledge, ó tún study classical English tó máa ń ṣe. Ẹ irú àwọn Professor Wọlé Ṣóyínká yẹn, ẹ̀hẹ́n, wọ́n lè jọ máa sọ̀rọ̀, wọ́n lè jọ máa sọ òyìnbó. Ibi tí bàbá tiwa bá ti ń sọ òyìnbó lórí assembly báyìí, àwọn èèyàn máa ń dìde ni. Ẹ bàbá tèmi ó ní dictionary kan, dictionary yẹn ga báyìí, hard cover ni, blue hard cover. Gbogbo ìwé tó wà nínú ẹ̀, ó ti pọ́n, ó ti yellow. Àwọn ìwé yẹn ti yellow, tó bá ara ṣe dáadáa, ó máa rún. Mi ìmọ̀ bí tí dictionary yẹn wọlé sí. Orúkọ Muhammed gangan, orúkọ Muhammed gangan láti ìjọ kínní, orúkọ òrìṣà ni sí ọlọ́run wọn. Kí lórúkọ òrìṣà yẹn náà? Hubal àbí Hubal, bóyá Hubal lórúkọ òrìṣà yẹn, Hubal àbí kí ni, mo ti gbàgbé. Ẹ dictionary yẹn ó ga tó báyìí. Bí àṣà irú àwa nígbà tá a máa ń lọ sí church ní kékeré kankan, bàbá máa ń nà wá ní pé tá a bá ti lè lọ sí church lọ́jọ́ Sunday, ó ti tó. Pé ńgbà táwọn wà ní University of Ibadan, táwọn bá ti lọ fún Sunday service ní Chapel of Resurrection, tí priest bá ti ń kọjá one hour, àwọn máa gbé Daily Times jáde, àwọn máa kà ní pé òun mọ̀ nípa Christianity, òun mọ̀ nípa Islam, ó rí di Mohammedanism, ó mọ̀ gbogbo ẹ̀, gbogbo ẹ̀, àti gbogbo ìwé ìwé ìwé, àwọn ìwé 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 tó ti kọ, tó tún kọ Greek, tó máa pòwe ní èdè Greek tó bá ti ń sọ ìbò ẹ. So kò gbà nípa religion pé wá fẹ́ pé religion pé kinní kan, ó máa ń nà wá ní nbá ti lọ jìnnà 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 gan nínú ìgbàgbọ́. Wọ́n máa nà mí bí wèrè.
Mo ṣe lọ sí Bible study, mo ṣe lọ sí kinní, mo ṣe lọ sí night vigil, mo ṣe lọ sí Sunday service nìkan mo yọ̀ǹda fún ẹ. Ẹ wọ́n máa sọ nípa Muhammed pé Muhammed ní olùtùnú tí Jésù promise. Nígbà tí Jésù sọ pé the Spirit will remain with you forever, ṣé Muhammed remain pẹ̀lú yín tó forever? And he said it shall be spirit. Only you will see him, you will receive him, but the world will not receive him because they don't know him and they don't receive him and they can't see him. But we can see him. We can see the Holy Spirit in our spirit, in the spiritual realm. We can see the Holy Spirit in our spirit, dwelleth inside us. Tá bá ti ṣẹ̀, á sọ fún wa a ti ṣẹ̀, á tún lọ tọrọ dáríjì. Kò sẹ́ni tó pé, kò sẹ́ni tí ò lè ṣẹ̀ṣẹ̀ gbé. Nobody is perfect. Kò sẹ́ni tí ò lè ṣẹ̀ṣẹ̀ gbé. But Holy Spirit tó wà nínú wa yẹn, tá a mọ̀, á sọ fún wa pé a ti dẹ́ṣẹ̀ o, ká lọ tọrọ àforíjì. Kò sẹ́ṣẹ̀ tọ́lọ́run ò lè dáríjì hàn kọ́lọ́jọ́ tó dé. Ṣùgbọ́n ẹ̀yin á máa sọ pé Muhammed ni Jésù ń rí fàṣì níbẹ̀ yẹn, pé òun náà máa send, pé òun ni comforter, pé Jésù ṣé Muhammed, ṣé spirit ni comforter tí Jésù ń promise bẹ́ẹ̀? Ó ní kò ní kú, ó ní spirit ní ó máa wà pẹ̀lú àti pẹ̀lú láíláí. Ṣé Muhammed ò ti kú? Kò ti kú dànù dànù tipẹ́tipẹ́? Ṣé Muhammed ò ti kú dànù dànù? Ṣé òun ní Holy Spirit? Ṣé Muhammed ló remain with her forever? Ṣé òun ni ó wà ní kíní? Wọ́n ti ní pé ẹ lè mọ̀ torí ẹ ní Holy Spirit. Ẹ máa sọ rádaràda, ẹ máa ṣe rádaràda. Gbogbo bíi tí Bible ti fìdí ẹ̀ múlẹ̀ pé Ọlọ́run, pé Jésù Kristi Ọlọ́run ni nínú èèyàn ni, ẹ̀ ní sọ. John chapter 1, that in the beginning was the Word, and the Word was with God, and God was with the Word, and the Word was with God, and God and the Word was God. Ẹ̀ ní sọ yẹn. And in chapter verse 14, and the Word became flesh and dwelleth among us. Ẹ̀ ní sọ yẹn. And we see the glory. Ẹ̀ ní sọ yẹn. That the Son shall be born, his name shall be Emmanuel, meaning God with us. Ẹ̀ ní sọ yẹn. Ẹ̀ máa pa tán kínní. Ẹ̀yin èèyàn, ẹ má bínú jàre, mi ìran yàn kan ṣe. Nígbà tí Akádìpù ń ṣe ògbélé, ẹ̀ ṣe bá wí. Nígbà tí Akádìpù ń ṣe rádaràda, tó ń blaspheme Jésù Kristi, tó ń blaspheme, tó máa mú irọ́ nínú Bíbélì, á lọ wá àwọn kan tí wọ́n ní mọ̀, á lọ mú wọn, á wá gbé wọn jókòó, a máa interrogate wọn. Ẹ pé ẹ a máa proud, and Allahu Akbar, ẹ bí Allahu Akbar, ẹ di Muslim o, ẹ di Muslim o. Ìmí ìnú wa náà ni ẹ máa lọ máa dàrú o, máa wò gbà. Bí mo ṣe ń wo kinní yẹn gangan gan, mo ṣe ń wo, ó dà parí ń jí ni Akádìpù yìí ṣe, ó dà parí ń jí ló ń ṣe. Ó dẹ̀ ń ṣe gbogbo kinní tó ń ba ẹ̀sìn jẹ́, tó ń ba Jésù jẹ́, tó ń blaspheme Jésù, tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin èèyàn ò dẹ̀ sọ̀rọ̀, ẹ̀yin àfa ẹ̀ condemn ẹ̀, ẹ̀ tún dáwó fún, ẹ̀ tún pàtẹ́wọ́ fún. Ṣé èèyàn lè máa condemn? Kémi náà lọ dá foundation kan nísìnyí, kí ni mo fẹ́ máa reveal the lies in Quran and to prove that Islam is a religion based on falsehood. Ṣé inú yín máa dùn? Ṣé ẹni máa lé mi pé fẹ́ pa mí? Tani Ọlọ́run ló jẹ́ Kùránì tẹ fi àjẹ, tẹ tó lọ mọ́ àwọn èèyàn sínú prison, tẹ lọ fún àwọn wọ́dà lówó, tẹ lọ fún àwọn èèyàn wọ́dà lówó, tẹ lọ mọ́ àwọn kan sínú prison pé kán máa nà ọmọlọmọ. Ẹ jìyà ẹ, ẹ jìyà ẹ. Ẹ̀san ògbóògùn, ẹ̀san ké. Bí rọ́bà lọ lógún ọdún, láìbọ̀ ṣẹ́jú lótìtọ́ máa bá gbogbo conspiracy yín yẹn. Afẹ́fẹ́ máa fẹ́, a máa rí di adìyẹ. Ẹ má worry. O lè fipá mú ẹṣin lọ odò, ṣùgbọ́n o lè fipá fún ẹṣin lómi mu lódò, kó má bàa gba ìpa tó lágbára. Ẹ kí ni gbogbo nonsense yìí? A ní pé ìlú wa ò da, Nàìjíríà ò da, ebi ń pààyàn, nǹkan ṣe bí ẹ̀ṣẹ̀ ń pọ̀ sí, crime ń pọ̀ sí. Ẹ fi ẹ̀sìn yín kẹ́ ẹ fi sọ̀rọ̀ káwọn èèyàn yí padà, kán yí padà kúrò nú ìwà ẹ̀ṣẹ̀, kán wá sínú Ọlọ́run. Sílẹ̀ bẹ̀ sí ṣe yángayànga tẹ̀ ń gbógun ti àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe, ṣáwọn oníṣẹ̀ṣe, ṣé wọn ní àlàáfíà jù yín lọ báyìí? Bẹ́ẹ̀ ṣe mú Tani Ọlọ́run yẹn, ẹ rò pé agbára ò sí lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe tán lè fi ba ti yín jẹ́ tán bá rán àrá sí yín? Ẹ mọ̀ pé Yorùbá ní nǹkan lọ́wọ́ tán bá ẹ má worry. Ẹ mọ̀ pé Yorùbá ní nǹkan lọ́wọ́. Ọlọ́run bá ń gbọ́, ògo tí Ọlọ́run fún àwọn ìní gbogbo àgbáyé, ògo Yorùbá ló pọ̀ jù. Wọ́n ṣì lò ní wọ́n fi ń bára wọn jà, òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Yorùbá ló ní Áfíríkà, Yorùbá ló ní Áfíríkà. Wọ́n lè ṣàn wá láti ibìkan o, kán wá settle sí Ilé Ifẹ̀ o, àbí kó ṣe kíní kan o, àbí pé Ilé Ifẹ̀ ni wọ́n ti ṣàn lọ́wọ́ pé Yorùbá ló ní Áfíríkà. Nínú gbogbo ẹ̀sìn tí èmi ti ń gbọ́ o, kí wọ́n tó ṣe ìṣẹ̀dá ayé, nínú ìtàn Ọ̀rúnmìlà, Elédùmarè máa ń rán Ọ̀rúnmìlà wá sílé ayé. Ọ̀rúnmìlà máa lo 400 years lórí èpẹ̀ nílé ayé kó tó padà lọ sórí sí ọ̀run láti lọ jábọ̀ fọlọ́run. Ọlọ́run wo ó mọ̀ o, torí orí ilé ayé yìí la lé Lucifer sí, Sátánì.
Ńgbà tó fẹ́ ṣe ìṣe lòdì, tó gbógun ti, tó fẹ́ rebel against God ní ọ̀run, tó fẹ́ rebel against Olódùmarè, ilé ayé yìí ni ọgbà ẹ̀wọ̀n tá a fi sí. Ó dẹ̀ wà nínú òkùnkùn bíi dungeon bẹ́ẹ̀. Kì í ṣe nǹkan tí mo kà nínú Bíbélì, ní tí mo rí ni, ní tí mo rí. Ìran tó ní agbára ní ọjọ́ mi nìyẹn, ìran tó ní agbára. Bó ṣe bẹ̀rẹ̀ láti ọ̀run, mo rí. So ibi tí mo fẹ́ fi agree pẹ̀lú ìtàn Ọ̀rúnmìlà ni wípé wọ́n ní Ọ̀rúnmìlà wà lórí ayé for 400 years, á tún padà lọ, á tún padà. Gbogbo gbà yẹn, omi ní gbogbo ilé ayé, kò tí ì sí yẹ̀pẹ̀. Ó dẹ̀ wà nínú Bíbélì náà pé ní àtètèkọ́ṣe ní ọ̀run wà, ayé sì wà. Ọlọ́run dá ọ̀run àti ayé. Kó tó dá ọ̀run àti ayé, ayé wà ní jújú, ó wà formless. Omi cover gbogbo ayé àti òkùnkùn bírímù bírímù. Ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lórí omi. Ẹ wá máa gbọ́ tọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà náà wá sáyé, ó wà lórí omi, kò dẹ̀ sink, ó wà lórí ayé torí agbára tọ́lọ́run Elédùmarè fún ni. Ọlọ́run fún Yorùbá ní nǹkan. A máa lo 400 years lórí ayé. Ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń jẹun. Tó bá dẹ̀ fẹ́ jẹun, akọ̀rọ̀ ala ló gba atẹ́gùn afẹ́sí ní tó máa jẹ́ máa wọ inú ẹ̀, ìyẹn ló máa sustain ẹ̀ fọdún kan. So ó mìíràn pé 400 years tó lò lórí ayé, gbogbo ìgbà tó bá ti ń lo 400 years lórí ayé, 400 times péré ló jẹun kó tó tó padà lọ sọ́dọ̀ Elédùmarè. Ẹ ṣé ẹ wá rí i pé ó fìdí ẹ̀ múlẹ̀ nínú Bíbélì náà pé ayé wà, orí omi ní gbogbo ayé, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lórí omi? Ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé tẹ̀ ń bú yẹn gan, ìṣẹ̀ǹbáyé tẹ̀ ń bú yẹn gan, ìṣẹ̀ bá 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 ògo wa, ògo wa lẹ̀ ń bú, ògo wa lẹ̀ ń bú. Àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé tẹ̀ ń bú yẹn, ìyẹn tí Yorùbá ní, Yorùbá ní nǹkan, Ọlọ́run fún Yorùbá ní nǹkan. Ẹ wo nípa ìtàn Ọ̀rúnmìlà náà, Ọlọ́run fún Yorùbá ní nǹkan. Ìyẹn tí Yorùbá ní, tí China bá ní ìdá 10 nínú ọgọ́rùn-ún ẹ̀, China ní ìbá máa rule gbogbo àgbáyé. Tí ìbá máa kí ṣe pé Amẹ́ríkà ló máa máa rule gbogbo àgbáyé. Tó rán àwọn Chinese, wọ́n bá ti get nǹkan báyìí, máa kàn rí àṣírí ni o. Tó bá ti lè rí àṣírí nǹkan báyìí, wọ́n á ṣe dójú ẹ̀, wọ́n á mú tó ẹ pé wọ́n á bẹ fẹ́ dáadáa, wọ́n á ṣe tó ẹ in terms of technology, in terms of secret powers. Ẹ in tí Ọlọ́run fún Yorùbá, tọ́lọ́run fún Yorùbá nílẹ̀ Áfíríkà, ẹ má tiẹ̀ sọ pé Áfíríkà, Áfíríkà tá à ń pè Áfíríkà, Áfíríkà, àwọn Roman àti Greek ló sọ wá ní Áfíríkà. Orúkọ tí Ọlọ́run sọ wá ní Áfíríkà, nílẹ̀ Yorùbá, ní Áfíríkà, nílẹ̀ adúláwọ̀, òun ni orúkọ tá à ń jẹ́ láti bẹ̀rẹ̀, òun ni Akebulan. Akebulan, kí ni meaning Akebulan yẹn? The mother of mankind, the mother of mankind, or the Garden of Eden, the land of the Garden of Eden, the land of the Garden of Eden. Ó dẹ̀ wà ní Bíbélì náà. Nígbà tó Ọlọ́run máa dá ayé, tó máa dá kínní, Garden of Eden ló dá wọn sí. Ó mi pa àwọn bàbá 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 yẹn gan pàápàá tá à ń pè ní Adam àti Efa, èèyàn dúdú ni wọ́n. Àwọn òyìnbó náà kàn ṣe gbogbo tó ń sọ ẹ̀sìn tí iṣẹ́ àṣà tiwa, story tiwa, history tiwa, a máa kó dànù. A máa torí ẹ̀sìn, a máa mú history tí ò ṣe gbogbo ẹ̀, a máa sọ́dọ̀, a máa jà torí ẹ̀sìn. Ọmọ tó bá dẹ̀ gbàgbé ilé, ó sọ àpò ìyà kọ́ ni. Kó má wàá jẹ́ pé iná ehoro lọmọ, iná ilé lọ, iná ilé ni ọmọ ehoro yín máa ṣẹ̀ṣẹ̀ wá yá kẹ́yìn kẹ́yìn. Ṣé ẹ̀sìn ẹ bó ṣe wà lọ́kàn ẹ, má condemn ẹ̀sìn ẹlẹ́sìn, má criticize anybody. Ọ̀rọ̀ pọ̀, ẹ má jẹun waste data àwọn èèyàn jàre. Ah, Akadip, Akadip, ẹ lọ wo Akadip TV, Akadip TV, ẹ wo bó ṣe ń blaspheme, gbogbo fídíò tó ń ṣe, blasphemy, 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 blasphemy. Ẹ̀yin àáfàá yìí, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀, alábòsí èèyàn nìyí.